Ìgbẹ́jọ́ ń tẹ̀síwájú lórí ọkọ àti ìyàwó tí wọ́n pa mọ́lẹ̀ lọ́jọ́ ọdún. Ìròyìn fi yé ni pé ìtẹ̀síwájú ó ti ń bá ìgbẹ́jọ́ lórí àwọn tó ṣekú pa ọkọ àtìyàwó Fátìnóyè sílẹ̀ lọ́jọ́ ọdún tí í ṣe ọjọ́ 1 oṣù kínní ọdún 2023. Lọ́dún 2024 yìí ní ìgbẹ́jọ́ tẹ̀síwájú lọ́jọ́ 17 17 oṣù kínní ọdún 2024. Bẹ́ẹ̀ bá gbàgbé, Adékànbí Lẹ́kan tí wọ́n mọ̀ sí Korobá, Ọ̀dẹ́tọ́lá Ahmed tí wọ́n mọ̀ sí Àkámọ́, Adéníyí Waheed tí wọ́n mọ̀ sí Kofi ni wọ́n gbé wọn ní pàkànyàkà lẹ́yìn ìgbà tán ti ráwọ́ tó wọn tí wọ́n sì kà bòròbò wípé àwọn gan-an làwọn wà nídìí ọ̀rọ̀ tóró fi ń ké. Ṣùgbọ́n ní báyìí, ìgbẹ́jọ́ ń lọ lórí àwọn wọ̀nyí: Adékànbí Lẹ́kan tí wọ́n mọ̀ sí Korobá, Ọ̀dẹ́tọ́lá Ahmed tí wọ́n mọ̀ sí Àkámọ́, Adéníyí Waheed tí wọ́n mọ̀ sí Kofi, Fádàìró Tèmítọ́pẹ́, Adékànbí Adẹnìkẹ́, Owólàjà Àánúolúwapọ̀, Usman Azeez, Abbas Ọ̀dẹ́tọ́lá àti Adéwúsì Lukman. Lórí ìgbẹ́jọ́ wọn, wọn ò láǹfààní láti gbé wọn wá sílé-ẹjọ́ lọ́jọ́ 17 oṣù kínní ọdún 2024 yìí látàrí wípé ọkọ̀ tó yẹ kí wọ́n fi gbé wọn wá ó yọnu. Ṣùgbọ́n ìgbẹ́jọ́ náà ṣì ń tẹ̀síwájú o, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti sún un síwájú. Bẹ́ẹ̀ bá gbàgbé. Bí a ò bá gbàgbé, àwọn tó jẹ́ ọkùnrin àti géńdé yìí ni wọ́n ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ tí wọ́n fi rin ìrìn náà dórí pé wọ́n ṣekú pa tọkọ-taya ẹni ẹlẹ́ni. Ìròyìn fi yé ni ṣáájú wípé ń ṣe ni ọ̀kan lára wọn, ìyẹn Ọ̀dẹ́tọ́lá Ahmed náà ṣàlàyé ipò títí ẹ̀ àti bóun ṣe rin tiẹ̀ láàrin àwọn yòókù. Ó ṣàlàyé pé òun àti àwọn ojúgbà òun làwọn ti mọ́ra láti ọdún díẹ̀ sẹ́yìn. Ó sì wáá ṣàlàyé pé lẹ́yìn ìgbà táwọn ti wá mọ́ra láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ọ̀hún, kódà àwọn tún jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn ni tó jẹ́ ti Ayé. Kò fi mọ́ síbẹ̀, ó fi kún un pé nígbà tó di ní ọdún 2017 ní òun ti mọ Lẹ́kan Adékànbí tí gbogbo wọn mọ̀ sí Korobá ní agbègbè Lantoro, Abẹ́òkúta, níbi tóun ti ta fóònù tí òun jí fún un. Fóònù náà ló pè ní Samsung. Ó ṣàlàyé pé lọ́dún 2017 náà lòun àtàwọn ojúgbà àwọn Olúwọlé Lateef àti Olúwọlé Fọlárìn táwọn méjèèjì yẹn jẹ́ mọ̀lẹ́bí tí àwọn sì jọ ṣiṣẹ́ fífọ́ òṣìtẹ́ẹ̀lì, ìyẹn ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ ní Màwùkọ́, Abẹ́òkúta, táwọn sì gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ọwọ́ wọn. Àwọn ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tóun sì ta ọ̀hún ló mú káwọn ó lè mọ́ra. Kò ṣàì ṣàlàyé délẹ̀ wípé òun darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn ti Ayé ní ọdún díẹ̀ sẹ́yìn tí í ṣe 2010 ní Federal College of Education, Òṣìẹ̀lẹ̀ tí ń bẹ nílùú Abẹ́òkúta. Ó wáá ṣàlàyé síwájú pé lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2022 ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ lòún wọ̀lú Abẹ́òkúta wá láti wáá ṣe ayẹyẹ ọdún pẹ̀lú àwọn mọ̀lẹ́bí òun. Ó ní dídé tí òun dé ní òun sì tiẹ̀ wà ní oríta tí à ń pè ní Madojutimi Junction ní Abiola Way nílùú Abẹ́òkúta ní nǹkan bíi aago 9 alẹ́ tí Lẹ́kan Adékànbí táwọn èèyàn mọ̀ sí Korobá tí ó fi rí òun pẹ̀lú Adéníyí Waheed. Ó ní ríra táwọn ríra ni wọ́n sì sọ fún àwọn pé òun o, òun kóun wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn láti lọ́ọ́ jalè ní ilé ọ̀gá Lẹ́kan eléyìí tí ilé rẹ̀ wà ní Ìbàrà Housing Estate nílùú Abẹ́òkúta. Ó láwọn dìpàpá papọ̀ láti jọ ṣe é papọ̀. Kò pẹ́ kò jìnnà làwọn sì gbéra tán táwọn lọ sí òtẹ́ẹ̀lì ibi tí àwọn fi ara sí ní Òkè Làǹtóró nílùú Abẹ́òkúta. Ó ṣàlàyé síwájú wípé òtẹ́ẹ̀lì náà làwọn ti mú nǹkan mọ́tì táwọn sì yó kẹ́rí. Nígbà tó máa fi di nǹkan bíi aago 10, àwọn jáde kúrò nínú òtẹ́ẹ̀lì náà táwọn sì ń lọ.
Nígbà tó di nǹkan bíi aago 11 làwọn gbéra táwọn sì lọ sí ilé ibi táwọn ti fẹ́ẹ́ ṣọṣẹ́ ọ̀hún. Ọ̀kadà làwọn gbé láti Májòjútìmí Junction nígbà táwọn sì rìn náà wọ Ìbàrà Housing Estate kó tóó di páwọn wọlé. Onílé kan ó ti tètè sáré pápápá láti lọ́ọ́ ti ajá mọ́lẹ̀. Nígbà tó sì ti ajá mọ́lẹ̀ làwọn fi lè ráàyè wọlé sínú ilé náà táwọn sì farasinko sínú sitting room wọn. Ó ṣàlàyé síwájú, ó ní ajá tó tì mọ́lẹ̀ tẹ́lẹ̀ ló bá tú wọn sílẹ̀. Kó má gbàgbé, ó fi kún un pé ìbọn ìyẹn locally made kan tó jẹ́ ti abẹ́lé àti hámà làwọn mú dání eléyìí táwọn fẹ́ẹ́ fi ṣòro níbi táwọn ti fẹ́ẹ́ ṣọṣẹ́ ọ̀hún tí í ṣe ilé mọ̀lẹ́bí Fátìnyóyè. Ó ṣàlàyé pé nígbà tó di ní aago 1 òru àwọn ọ̀gá rẹ̀ wọlé dé. Nígbà tí wọ́n sì dé, wọ́n wọlé làwọn bá sún mọ́ wọn táwọn sì di pàǹpá mọ́ wọn. Níbẹ̀ làwọn ti bẹ̀rẹ̀ sí í ṣọṣẹ́ táwọn sì ń sọ pé àfi dandan lá kí wọ́n tètè fún àwọn ní owó kan kówó wá kíákíá. Ṣùgbọ́n ibi táwọn ti ń ṣe èyí láti lè fi fún wọn ní owó, ohun tó tẹ̀yìn ẹ̀ yọ ni pé ọkọ ó lóun ò lówó lọ́wọ́, ìyàwó lòun ò lówó lọ́wọ́, làwọn tún sún mọ́kọ. Ó yá, lọ́kọ bá ní ọ̀dà òun ó send owó sí wọn. Ó wá send ₦102,000 eléyìí tí àwọn ò fara mọ́, táwọn sì ní owó náà ti kéré jù. Ìgbà tó máa yẹ báǹkì rẹ̀ míì wò tó jẹ́ ti Union, wọ́n ní wọ́n bá owó tó lé ní ₦9 million, mílíọ̀nù 9 náírà níbẹ̀. Níbẹ̀ ló bá fi owó ránṣẹ́ sáwọn. Ó ní àkáǹtì tòun ti Kúdà lòún fẹ́ gbà sí tẹ́lẹ̀ kó tóó di pé wọ́n fi sí ti Lẹ́kan. Ó nígbà tí wọ́n máa send owó náà, owó náà jẹ́ ₦1 million eléyìí tí ó fi ṣọwọ́ sí i. Ṣùgbọ́n ní fífi ṣọwọ́ sí i tán báyìí, kò pẹ́ kò jìnnà làwọn bá pa wọ́n. Wọ́n dùnbù ọkọ, wọ́n sì já hámà mọ́yàwó lórí. Wọ́n gbé wọn lọ sínú yàrá wọn bí ìgbà tó jẹ́ pé wọ́n ń sùn lọ́wọ́. Náà bá mú iná, wọ́n da epo sínú ilé, ìyẹn pẹntiró tó wà nínú kẹ́ẹ̀gì kan. Níbẹ̀ ni wọ́n ti fẹ́ sọná sílé. Kí wọ́n tó sọná sílé, wọ́n rí i pé ẹnìkan dé tó jẹ́ ọmọ àwọn olóògbé. Kíá wọ́n ti sáré lọ sílẹ̀kùn fún wọn, làwọn yẹn bá wọlé. Wíwọlé tí wọ́n wọlé tán báyìí, wọ́n sì yọ ìbọn sí wọn, dì wọ́n, so wọ́n lókùn, jù wọ́n sẹ́yìn ọkọ̀. Nígbà tí wọ́n sì jù wọ́n sí ẹ̀yìn ọkọ̀ tán, wọ́n sọná sílé, náà bá wa ọkọ̀ jáde. Wíwa ọkọ̀ tí wọ́n wa ọkọ̀ lọ, wọ́n lọ sọ wọ́n sódò ní. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ní ṣàǹgbá wọn bá fọ́, làṣírí wọn bá tú. Lòkìkí kan pé irú kí wàá lélẹ́yìí lọ́jọ́ ọdún tuntun, ìyẹn ọjọ́ 1 oṣù kínní ọdún 2023 nígbà náà. Lára àwọn bí wọ́n ṣe mú wọn tí wọ́n sì ṣàlàyé pé àwọn owó náà ó ní báwọn kúkú ṣe pín. Lára bí wọ́n sì ṣe pín owó náà ò ṣẹ̀yìn wípé àwọn pín owó náà ní 200,000 kan, bó tiẹ̀ jẹ́ pé ó sì kú bíi 100,000 tó yẹ kí Lẹ́kan kó fáwọn, ṣùgbọ́n àkáǹtì rẹ̀ ò lè pọ̀ owó tó ju 400,000 ní ọjọ́ tí ó máa fáwọn lówó. Kò mọ́ síbẹ̀ nìkan, Lẹ́kan ọ̀hún gan-an ló jẹ́ wípé wọ́n ti gbámú ṣìnkún. Ó ń sun báàgì rẹ̀ níná, ó ń sun àwọn nǹkan kan náà níná káṣíìrí má bàa tú. Ọkọ̀ tí wọ́n gbé lọ, òun lọ ṣá láti lè tà á. Ọ̀dẹ́tọ́lá Ahmed ní sì ń ṣàlàyé ọ̀rọ̀ nígbà tóun sì ṣe bẹ́ẹ̀ tí òun lọ tà á. Nígbà tí wọ́n ṣá tà tán, wọ́n tà á fóun lówó kan tó pani lẹ́rìn-ín. ₦130,000 òun ni wọ́n ta ọkọ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣá a tà. Eléyìí gbẹnu tán, ọkọ̀ Hyundai. Kò mọ́ síbẹ̀ nìkan, ó ní òun ta àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti fóònù ti iPhone àtàwọn nǹkan mì-ín, òun sì jó lára wọn níná. Nígbẹ̀yìn tọ́wọ́ bá wọ́n padà kà bòròbò. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ńkọ́ ni ó di pé wọ́n gbé wọn nípakànyàkà. Ọ̀rọ̀ wọn ló bá di pé kí wọ́n sì lọ́ọ́ tì wọ́n mọ́ ọgbà ìtúnníwàṣe náà, tí ìgbẹ́jọ́ sì wáá ṣe bẹ́ẹ̀ ń tẹ̀ síwájú. Ìgbẹ́jọ́ ọ̀hún ló wáyé náà ó ní ọjọ́ 19, 17 oṣù kínní ọdún 2024. Nínú ìjókòó ilé-ẹjọ́ tó wáyé ọ̀hún ni wọn ò ti ráàyè kó wọn wá sí ilé-ẹjọ́ látàrí ọkọ̀ eléyìí tó níjàkulẹ̀, ṣùgbọ́n ilé-ẹjọ́ Sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn 29th January. Ìgbẹ́jọ́ náà ló sì ń wáyé táwọn sì máa má bẹ̀ wá fún yín lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bí ẹ ò bá gbàgbé, àwọn tó ń jẹ́jọ́ báyìí ní Adékànbí Lẹ́kan tí wọ́n mọ̀ sí Korobá, Ọ̀dẹ́tọ́lá Ahmed tí wọ́n mọ̀ sí Àkámọ́, Adéníyí Waheed tí ó ń jẹ́ Kofi, Fádàìró Tèmítọ́pẹ́, Adékànbí Adẹnìkẹ́, Owólàjà Àánúolúwapọ̀, Usman Azeez, Abbas Ọ̀dẹ́tọ́lá àti Adéwúsì Lukman. Ẹ̀wẹ̀, àwọn ẹ̀sùn tí wọ́n ń jẹ́ báyìí ní ìdígunjalè, ìlẹ̀dí àpò pọ̀ láti pani àtàwọn ẹ̀sùn mí-ín. Tóbi Fásùgbà ló ń jábọ̀ ìròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ subscribe, ẹ tẹ notification bell option all, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀ fáwọn ẹlòmí-ín.
Now, here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.